Sẹ́ni tó lè dàbí ẹ o láyé bí.
Àfọlọ́hún Ọlọ́run.
Ìbànújẹ́ ńlá ló máa ń jẹ́ tí ìrìnàjò tí ẹni méjì bá ń rìn papọ̀ nínú ìfẹ́ àti ìṣọ̀kan bá padà di tẹnìkan, ó máa ń dunni wọnú egungun. Ká tóó rẹ́rìn ó digbó, ká tóó rẹ́fọ̀n ó di ọ̀dàn, ká tóó rẹ́ni bíi Ọba Síkírù Olùkáyọ̀dé Àwùjalẹ̀ Àrìnàkò tún dojú àlá. Láti ìgbà tí kábíyèsí ti dolóògbé ni aya wọn ti bẹ̀rẹ̀ sí í fojú ṣògbérè ẹkún, tó sì ń rántí àwọn ìgbà tí wọ́n jọ lò papọ̀ àti àwọn ìlérí tí wọ́n jọ ṣe fúnra wọn.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ní sùúrù màmá.
Ọlọ́run á ṣàánú wa.
Àwọn gbà fún Ọlọ́run ni. Gbogbo wa náà là ń lọ. Gbogbo wa náà là ń lọ.
Ó lọ sọ́dọ̀ ẹ̀, mi ì lọ sọ́dọ̀ ẹ̀. Ọba ó sùn. Ilé Olúwa wọ́n fọ́ pa lórí báyìí. Wọ́n á wá síwájú. Ó lajú wà, ó wò mí. Má dẹ́rù bà mí. Má dẹ́rù bà mí o. Ọmọ ọkọ mi lè ní o. Lẹ́yìn Ọlọ́run àfiwọ́.
Mummy now. Mummy. Ah, mummy, ẹ́. Mummy now.
Ìmọ̀ni ti jù bẹ́ẹ̀ lọ.
Sọ pé kẹ́ máa fa tẹ̀síwá.
Ìmọ̀ni ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, Ọlọ́run.
Ọpẹ́ ni.
Ẹsẹ̀ ò gbèrò nílùú Ìjẹ̀bú-Òde lákòókò ètò ìsìnkú ọba aláyélúwà Ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Láì Káyọ̀dé Adétọ̀nà tó wáyé lónìí ọjọ́ 14 oṣù keje ọdún 2025. Erinwo àjànàkú sùn bíi òkè nílùú Ìjẹ̀bú-Òde bí orí adé ìlú náà Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ṣe darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Àwọn èèkàn èèkàn ìlú àti lóókọlóókọ ni wọ́n darapọ̀ pẹ̀lú àwọn ọmọ, mọ̀lẹ́bí àti olóògbé ìlú Ìjẹ̀bú-Òde láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Kábíyèsí Ọba Adétọ̀nà. Ilé àdáni kábíyèsí tó wà ní agbègbè Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú-Òde ní ètò ìsìnkú ọba náà ti wáyé ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Kábíyèsí Ọba Síkírù Láì Olùkáyọ̀dé Adétọ̀nà ló rèwàlẹ̀àsà ní ọjọ́ Àìkú ọjọ́ 13 oṣù keje ọdún 2025 lẹ́ni ọdún 91. Gbogbo ọjà pátápátá ló wà ní títì pa yíká ìlú Ìjẹ̀bú-Òde látàrí ikú ọba aládé náà. Bákan náà, Tókunbọ̀ Tàlàbí tó sọ̀rọ̀ lórúkọ ìjọba ìpínlẹ̀ Ògùn ní àdánù ńlá ni ikú ọba náà jẹ́ fún ìlú Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Lára àwọn èèkàn èèkàn tó péjú-pésẹ̀ síbi ètò ìsìnkú náà la ti rí aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà-oòrùn nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa, ìyẹn Ọ̀túnba Gbénga Daniel, igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn Noimot Salako-Oyedele, olórí ọmọọba Ìjẹ̀bú Wàsíù Ayinde Marshall, igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò àti àwọn èèkàn èèkàn. Déédé aago 4 ní ètò ìsìnkú ọ̀hún bẹ̀rẹ̀ ní ìlànà Mùsùlùmí níbi tí wọ́n ti kírun sí òkú náà lára ní gbàgede Yídì tó jẹ́ Yídì àpapọ̀ tó wà nílùú Ìjẹ̀bú-Òde.
Èyí lohun tó wáyé níbi ètò ìsìnkú náà.
Mo máa kí wa kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ wa níbi gbogbo tí ẹ ti ń wo ìkànnì BBC News Yorùbá ní ilé kábíyèsí ọba Àwùjalẹ̀ Síkírù Káyọ̀dé Adétọ̀nà tí wọ́n wàjà níbi ètò ìsìnkú wọn nílé wọn tó wà ní Ìgbẹ̀bà. Ibẹ̀ ni a wà báyìí. Àwọn ẹlẹ́ṣin, àwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti wà níbí báyìí. Kábíyèsí náà ni a ti ń róye wípé gbígbé bọ̀ báyìí láti ibi tí wọ́n ti lọ ṣètò fún wọn. Wọ́n ń bọ̀ wá gbé wọn sí nínú ilé tí a wà níwájú ẹ̀ báyìí ní Ìgbẹ̀bà níjẹ̀bú Òde. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé, Ìgbẹ̀bà la wà nílùú Ìjẹ̀bú Òde níbi tí wọ́n ti ń ṣe ẹ̀yẹ kẹ́yìn fún kábíyèsí ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú. Níbi tí a wà yìí ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde. Ìgbẹ̀bà La wà nílùú Ìjẹ̀bú Òde níbi tí ayẹyẹ ìkẹyìn tí ń wá fún kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà.
Make you snap it, snap it, snap it.
Ẹ̀yin èèyàn wa nílé, bí ohun gbogbo ṣe ń lọ sí ní Ìgbẹ̀bà nílùú Ìjẹ̀bú Òde, òun náà ni ẹ ṣì ń wò lójú ìwòran yín. Wọ́n fẹ́ ṣe ètò sìnkú nílànà ẹ̀sìn Islam fún kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà.
Ẹ kó kíní kúrò jáde jẹjẹ kan ráyè kí.
Tó ń bá mi tọ́jú bọ̀dá tó.
Ẹ̀gbọ́n cash! Ẹ̀gbọ́n cash! It's clear, don't worry. It's clear. Nobody, once they make the way, they start, they should move. Okay. It's very simple. It's very simple. It's very simple. Everybody. Officer,
Inú ọkọ̀ bọ̀gìnì yìí ni kábíyèsí wà. Inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ẹ̀ ń wò lójú ìwòran yìí ni òkú kábíyèsí Àwùjalẹ̀ Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà wà. Wọ́n fẹ́ gbé wọn bọ́ sílẹ̀ nísìnyí láti lè jẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n kírun sí wọn lára.
Send ẹ̀ sí wọn. Ẹ lọ síwájú, ẹ lọ síwájú. Yes, Mr. Man, ah. Hello.
Ẹ ṣojú yín kúrú bẹ́ẹ̀ ṣe fáyìn ló dà o. Tẹ bá ti ṣe jẹ́ kójú yín rọ̀ á lè jà.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńláyé, ìkànnì BBC News Yorùbá, ibẹ̀ ni a ti ń kàn sí yín. Níbi ètò ìsìnkú kábíyèsí ọba Àwùjalẹ̀, ibẹ̀ la wà nílùú Ìjẹ̀bú Òde.
Ee, ara.
Ẹ̀gbọ́n, ẹgbọ́n pa sẹ́yìn.
Yàtọ̀ sí àwọn èèyàn tó péjú pésẹ̀ síbẹ̀, gbogbo àwọn orí adé lóríṣìíríṣìí náà wà níbi ètò ìsìnkú náà. Àmọ́ ó, àdúrà wa ni pé kọlọ́run kó tẹ́ kábíyèsí náà sí afẹ́fẹ́ rere. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe pé ó ṣánkú, ṣùgbọ́n ohun tán fi sílẹ̀ kó má dìbàjẹ́. Tá a wá ní oyè Àwùjalẹ̀ ó kàn báyìí. Bákan náà la bá gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú nílé lóko àti lẹ́yìn odi kẹ́dùn wípé wọ́n kú ìpapòdà ọba wọn o. Ẹ láǹfààní láti fi èrò àtojúwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Tí ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa mọ̀mọ́ mọ́rẹ́, àwa mọ̀mọ́ mọ́rẹ́ o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa màmá mọ́rẹ́, àwa màmá mọ́rẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.